Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Slander Lizzy Anjorin lórí cyber yìí lọ́ fi ṣètò pé woman ẹnìkan, she will be coming outside to defend herself. Tẹ́lẹ̀ bá ṣe show, Lizzy Anjorin will come outside. Tẹ́lẹ̀ bá ṣe show, she will come outside. Tẹ́lẹ̀ bá ṣe show, she have to respond. Tẹ́lẹ̀ bá ṣe show. But since you guys are doing it now, àwọn gan wọn rárá sẹ́yìn pé, "Ah, Ọlọ́run ti ń gbèjà àwọn jà báyìí o, ẹlẹ́dàá." Ah, of course. Ẹ jẹ́ àpàtẹ́wọ́ fúnra wa, ẹ jẹ́ àpàtẹ́wọ́ fúnra wa. Ọlọ́run, ẹ jẹ́ àpàtẹ́wọ́ fúnra wa. We try, we try, we try. Èèyàn bí èṣù wà níyà gbogbo wa. Ọlọ́run kò ní kó sáàrin wa. Èṣù bí èèyàn ò ní kó sáàrin wa. Tá a bá rí ẹni tó fẹ́ dalẹ̀, tó fẹ́ tú wa ká, tó tún fẹ́ wá sọ pé ẹ ìkọ́ báyìí lọ́ọ́ ṣe inú group Lizzy Anjorin o, ò fẹ́ wá ṣe kíní kan o, ìkọ́ báyìí ló fẹ́ wá ká, ó máa ṣòfò dànù ni, ó máa ráre ayé ni. Ó ti ń dùn báyìí, Ọlọ́run á jẹ́ kó dùn kalẹ̀. Inú àwa náà ti ń dùn, inú wa ti ń dùn kalẹ̀, kò ní bàjẹ́ fún wa. Clap for yourself. Ajibọra Blue Clean ẹ̀ ǹlẹ́. Ọlọ́run, I'm loving the new dimension of Yèyé Mesho. Bó ṣe wà ẹ́ sí, she doesn't have wọn ní láti wá máa sọ pé wọ́n ṣe show láàárọ̀, wọ́n ṣe show lọ́sàn-án. Ẹ ò ìgbà míì báyìí, she wake up in the midnight just to debunk. Eh? Ìgbà míì wọ́n máa jí lóru, wọ́n á debunk, wọ́n á jí ǹdàjí, wọ́n á debunk, because she have, kò sẹ́ni tó fẹ́ bá wọn ṣe. She have to do it, she have to do it. Nǹkan tó lè fi múnú ara wọn dùn nìyẹn. But now we all can do it. Ẹ má jẹ́ kó so, ẹ má jẹ́ kó rẹwà. Mercy, ṣé kò rẹ̀yìn ya wàhù? Ṣé kò rẹ̀yìn? Ṣé ìṣe pé àwọn kolos? Ẹ̀yẹ́ ń block rẹ̀ sí yẹn. Nǹkan tó kọ English ẹ̀ kò tiẹ̀ yé mi, mo ti block ẹ̀. Ọmọ ńlá wọ bẹ̀ mo láì bí àwọn ẹ̀wò àwọn warriors tó wà lórí TikTok, wọ́n ń fún àwọn tó bá ti comment jẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń screen record mi fún negative, ẹ máa ṣòfò ní ọwọ́ tẹ́ fi ń screen record mi yẹn. Ẹ máa fi gba lẹ́tà ọ̀fọ̀, lẹ́tà ìbànújẹ́. Wọ́n máa fi gbé òkú yín ni, wọ́n máa fi gbé òkú yín ni, ẹ máa fi gbé òkú ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń screen record mi fún negative yẹn, wọ́n máa fi gbé òkú yín. Ẹ fi gèlè mi lẹ̀ o, gèlè mi lẹ tún ń rí sí o. Ẹ jẹ́ káwọn ọ̀tá rí sí gèlè mi, ẹ̀yin ọ̀rẹ́ lẹ tún rí sí gèlè mi. Ẹ ṣọ́ra yín o. Gèlè yẹn dẹ̀ fine. Ìjọ wedding mi, mo lè wérú gèlè yìí báyìí náà. Gbogbo ẹ̀yin tí ẹ bá ẹ má yẹ kó jọ yín lójú, mo lè wérú gèlè ìjọ wedding mi tí bá ti fẹ́ ṣe traditional marriage. Ẹ má fọ́. Ṣọ́rọ̀ mi yé yín. Ah, mommy is here. Mommy Adébímpé aláṣọ àdúrà. Mami, are you enjoying your new daughter, your new Lizzy Anjorin? You are enjoying her. Hey, now she have peace. You know, sometimes you just see her, she have to debunk. She will come in the morning, in the afternoon. Sometimes she will come two times at night. Ah, man, God, God, this is too much. And she need to do it. She need to do it. But now, wọn ò ní ìdí wàá ṣó tí èyí mẹ́sàn bá máa ṣe báyìí, ṣó fàájì ni? Ẹni ṣó tí èyí mẹ́sàn fẹ́ fẹ́ ṣe báyìí, ṣó fàájì ni? Ṣe rí lórí sáà táwa yìí, ibẹ̀ lẹ́nu ìṣó gan máa ti wọlé, wọn ní gbúrò ẹnu ìṣó mọ́. Àwọn tó ń gbé ẹnu ìṣó kiri gan ní lè gbé kiri mọ́ nígbà tó bá rí èyí mẹ́sàn fi trend. Ọlá pé gbogbo wọn lẹ́sẹ̀ máa ń rí wọn pé tó bá ti lè tí favourite wọn bá ti rí anybody tó bá ti ní issue pẹ̀lú èyí mẹ́sàn, ẹ máa rí ẹnu ìṣó ń bẹ̀ àti favourite wọn, because òun ló fẹ́ fi máa trend. Wọ́n fẹ́ kẹ́ máa pariwo àwọn because they want to enjoy it, they want to keep enjoying it, kán lè máa wà relevant. Nígbà tí fíìmù wọn ò jẹ́ wọ́n wà relevant, Lizzy Anjorin ló fẹ́ fà relevant. So we, me and you now, we are stopping them for being relevant. If they come for Lizzy Anjorin, the fans go for them. Not no more Yèyé Mesho. Ṣe ti rí pé àwọn cut and sew lórí ibú wọn tó bá wọn cut fídíò Yèyé Mesho, kílé tí wọn wá cut èsì tẹ́yìn fans fún wọn padà? Ká ní Yèyé Mesho ló ń fún wọn lésì, wọn á ti cut ẹ̀.
Yèyé Mẹ̀ṣọ́ ló ń fún wọn lésì, wọ́n á ti cut ẹ̀ bọ̀, torí pé ẹ̀yin fans lẹ́ ń fún wọn lésì, ẹ rí pé wọ́n ò bá wọn cut ẹ̀, wọ́n ní cut ẹ̀, because Yèyé Mẹ̀ṣọ́ ni target wọn pé kó máa ba reputation wọn jẹ́. Òun náà sọ pé ó ń jà kiri, ó ń jà kiri ní ìsìn. Ṣé wọ́n lè sọ pé Lizzy Anjorin jà kiri? Àwọn fans wọn dẹ̀ ló ń jà fún wọn. Ẹ let's do it together. Keep blogging Lizzy Anjorin and the warriors, the fans of Lizzy Anjorin, they will go for your favourite. Yes, tit for tat, ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Ṣó ti yẹ yín sí? Ẹnu ṣó máa wọlé? Ẹ máa ẹ mọ̀ pé ìyẹn Yèyé Mẹ̀ṣọ́ ló fi ń gbéra. Ìgbà kan ló ti wọlé tí Yèyé Mẹ̀ṣọ́ pátì, òun ló tún fi ń gbéra, tó ń ṣe pẹpẹpẹ, tó ń sọ pé yàyín ẹyin mi, yàyín ẹyin mi níṣì oúnjẹ tó mọ̀tà, yàyín ẹyin mi o, yàyín ẹyin mi. Ẹnu gun, ẹ máa rí gbogbo wọn, wọn lógo tó fẹ́ fi gbéra. Lizzy Anjorin ló fẹ́ fi rọ. So gbogbo àwọn cut and sew yẹn gan, ebi apá alálàlá, kò sí nǹkan tó fẹ́ cut mọ̀ báyìí. Ìwọ̀nba ìjẹ́ ti cut, gbogbo yín ni máa dọ́dọ̀ ẹ o. I go flag una. So ti iṣẹ́ mi á lè tètè yọ dáadáa sìn sí tí Yèyé Mẹ̀ṣọ́ ò ṣe ṣó fún wọn mọ́ ń sìn, tó jẹ́ pé ọjà wọn, business wọn àti fàájì ṣò lọ́fẹ́ máa ṣe ń sìn. Gbogbo yín yẹn, ṣó mi á lè tètè yáwọ́ láti máa gé yín. Màá máa ráyè gbogbo àwọn fídíò tẹ́ ti cut tipẹ́tipẹ́, a máa dọ́dọ̀ yín, gbogbo ẹ̀ la máa bà péjì yín jẹ́. Ṣó ti yé yín? Ẹ lórí yín burú ni. Now, ǹjẹ́ gbogbo yín ti rí? Ǹjẹ́ gbogbo yín ti rí ẹ̀sìn? Ah, ǹjẹ́ ẹ ti rí ẹ̀sìn international tí àgbà búlì ṣe? Ẹ ti rí? Kábíyèsí Elédùmarè, orí tó bá máa jẹ kó lọ̀rọ̀ Tòkunbọ̀. Someone comment on your page. Ṣé lórí show yìí? Page mi ò lọ sí comment. Who is the person? Anybody tó bá ti comment tí mi ò rí tó jẹ́ èébú, tag me under that comment. Tó bá jẹ́ orí page mi, ṣe mọ̀ pé mo ní page tó pọ̀? Ẹ̀yin èèyàn, tá bá ti rí anybody tó bá ti wá bú àǹtí mi, ẹ make sure pé ẹ tag any of my account lábẹ́ comment yẹn. Just tag me pé Zimama, see to this comment, then I will be able to quickly see it. Ṣé mọ̀ pé notification mi nìkan kọ́ ni mò ń gbà? Mò ń manage page àǹtí mi náà, mo dẹ̀ ń manage page Bukky Jesse BJ. Anywhere tẹ́ bá ti rí notification tí mo dẹ̀ máa ń gbà máa ń pọ̀ gan. Anywhere tẹ́ bá ti rí ibi tó ti bú àǹtí mi lórí page mi, tẹ́ni yẹn láyàláyà, ẹ ṣáà tag mi, "The one you post yesterday." Nǹkan tí mo post lánàá pọ̀. Tí bá ti parí show mi, máa lọ yẹ gbogbo ẹ̀ wò. Mi lè máa wáyé ń sìn. Let me finish my show, I will go there. Mo block àwọn kan lóru àná. Ó tiẹ̀ ní wèrè kan eléyìí dídí ìráyè ni, ó lọ sí account mẹ́ta, ó lọ sí account mẹ́ta fi ń bú Lizzy Anjorin. Ó kọ́kọ́ gbé kan wá, mo rí, mo block ẹ̀. Ó tún lọ sí gbogbo page mi pátá, ó lọ comment síbẹ̀, mo ṣá sí blocking. Ó tún lọ gbá account kejì wá, the same name ló lò, account mẹ́ta ló ṣí. Mo ti block gbogbo account ẹ̀. Kó ṣí dórí 100, máa máa block ẹ̀. Ó ò ní rí mi wò, lórí burúkú ni ẹ́. Now, irú yẹn bẹ́ẹ̀ yẹn sì, ó lè jẹ́ àdótòṣì ló lo account yẹn, ó lè jẹ́ àdótòṣì ló ń lò. Gbogbo account ẹ̀ mo ti block, gbogbo page mi dẹ̀ mo ti block ẹ̀, kò sáyè fún wèrè. Now, èyí mẹ́sàn-án gífà kí n bẹ fọwọ́ afdo sọ fún Lizzy Maisin wèrè sáwọlẹ̀. A fẹ́ distract, a fẹ́ distraction. Táwa ní ká máa blog eléyìí tó bá bú lè mẹ́sàn, eléyìí tó bá bú yèyé mẹ́sàn, wọ́n máa pọ́n fún àwọn popular jingo, their favourite gangan, favourite wọn gangan nìkẹ́ lọ fún, àti gbogbo nǹkan tó tara ẹ̀ jáde, gbogbo nǹkan tó ń dùn mọ́ wọn nú lára favourite wọn nìkẹ́ lọ fún. Ẹ tọwọ́ bànújẹ́ bọ̀, ẹ tọwọ́ bàjẹ́, ẹ tọwọ́ bọ̀ lórí media yìí. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún Florida. Ṣó ti yín? Àwọn tó lè wo ọmọ kékeré sùnsùn tán káànú ẹ̀, tán lè máa gbé Florida ṣépè. Ṣó ti yé? Tán ń wo Rótìmí sùnsùn, ọmọ ọlọ́mọ tó forí ara ẹ̀ pamọ́ torí àwọn olórí burúkú yìí. Wọ́n tún lọ mú fọ́tò ọmọ yẹn jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní blog ẹ̀.
Ó wá dorí tí wọ́n ní ké ṣèbí ìyá ló ṣẹ́yìn, ṣèbí ìyá ló ẹ máa ṣòfò ni. Blog anything bloggable. Káwọn gan bí ìkókó kọ́ gbé ìkókó dání, kódà kí wọ́n gbé oyún sínú kán ṣò ẹ̀ báyìí fún gbogbo ayé pé oyún rèé o, ẹ blog oyún. Kán gbé oyún sínú àti inú oyún ní kẹ́ ti máa blog bọ̀. Ẹ gbọ́ wẹ́ẹ́ wẹ́ẹ́ wẹ́ẹ́, ẹ blog wẹ́ẹ́ wẹ́ẹ́ wẹ́ẹ́. Kódà tí ibi ọmọ, placenta ọmọ tó bá gbé síta, ẹ blog ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń screen record mi, ẹ má ṣòfò ní o, ẹ má ṣòfò. Mi ò tí ráyè títí yín, mi tí ráyè tí yín. Tí bá jọ́ tí bá ráyè tí gbogbo yín pátápátá máa jẹ péjì yín lórí TikTok yín. Mi tí ráyè tí yín, mi tí ráyè. Sọ̀rọ̀ mi wẹ́yìn, kàn gbé placenta ọmọ síta, ẹ make sure pé ó jẹ blogging tó ti yé yín. Kàn gbé placenta, ẹ get níbi tí ẹ kẹ́lẹ́ bá wọn pé no mercy o, no mercy. Placenta ọmọ ó jẹ blogging. Kọ́ máa kú lọ báyìí, kẹ́rí pé wọ́n ní kọ́lí, ẹ blog kọ́lí wọn, ẹ blog ẹ̀. Ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Gbogbo living and non-living things láyé wọn, àfi nǹkan tó bá gbé wá sórí media ló kù. Èyí tó bá tún gbé wá sórí media, tẹ́ lọ kó fìrífìrí ẹ̀ níbì kan, ẹ̀jẹ̀ ó jẹ blogging, ẹ̀jẹ̀ ó jẹ blogging. Now, hey, èmi ò mọ̀ pé àṣẹ àwọn aláburú kò ní dáa fún ẹ. Tina Daniel, ojú ẹ ló dàbí ojú àwọn tó ń gbòkú lọ sọ́run yẹn. Mo ti block ìyá ẹ̀. Ó ní, "Who first block children? Is it you and your guy that is doing that?" Ó máa ṣòfò ní ó pè rẹ̀ Tina Daniel. No wonder tó tójú ẹ̀ fi fọ́. Mo ti rí bóun lo gíláàsì, gíláàsì ẹ̀ ló dàbí gíláàsì bàbá Sùwé yẹn. Ọmọ àlè. Mo ti ṣàyà ẹ̀ sí block olórí ibu. Mímọ́ tó pè ìyá ẹ̀ ń bí ẹ̀ láìpẹ́ ẹ̀ tún wò wá olùsìkú àṣedànù. Mi ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ bú lọ́sàn-án yìí o, mi ò fẹ́ bẹ́ẹ̀ bú lọ́sàn-án yìí o. Ṣó ti ẹ̀yìn wọ́n ní tí màmá bẹ́ fùrọ̀ nǹkan, ẹ má worry. Ìjọ tó bá yáyè mẹ́ṣọ̀ tó bá relax dáadáa, wọ́n tún lè wá fún bẹ́fùrọ̀. Ìyá ẹ̀ ló máa fún lé sí, àwa kọ́ la máa lọ fún bẹ́fùrọ̀. We don't want to be distracted. Ṣó ti eyín bọ́ ṣe blog ìyá bẹ́fùrọ̀ ń dun bẹ́fùrọ̀, ẹ jẹ́ wọn lọ fún ìyá ẹ̀ dáadáa, ìyá ẹ̀ gangan. Yèyé Mẹ́sàn ló lágbẹ́rẹ́ ìyá ẹ̀ lọ́wọ́. So tí Yèyé Mẹ́sàn bá lọ fún ìyá bẹ́fùrọ̀, àwọn blogger wa wọ́n lè wá kọ́ tí ẹ̀ kọjá Google viral. But lọ́wọ́ yìí, we go for their favourite. Ṣó ti eyín? We go for their top, we go for anything that concerns their favourite. Ẹ máa fọ̀ wọ́n láwọn ń ṣe ìdùnnú ni, ẹ fìbànújẹ́ sáyé wọn, ẹ fìbànújẹ́ sọ̀rọ̀ wọn. Ìgbà táwa ń ṣe táwọn celebrate Lizzy Anjorin birthday, gbogbo wọn kéyìn sókè bí ẹran sísun, wọn ní wọn ọkọrin ẹ olórin yẹ̀yẹ́ wa. Wọ́n fẹ́ sọ ọjọ́ ìbànújẹ́ di nǹkan tá máa ronú sí. Ẹ̀yin náà sọ ọjọ́ ìbànújẹ́ wọn, ẹ sọ di nǹkan tó máa ronú sí tínú wọn máa bàjẹ́. Tó ṣe yẹn máa fọ̀, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Àṣe ikú ń dẹ̀dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹ́kú ní ọ̀rọ̀ Esther Àṣàbí ọmọ Abọ́dẹrìn àti goddaughter ẹ̀. Ah, èmi ò mọ̀ pé ẹni ibi gan wọ́n tún máa ń ṣọ́ra wọn lẹ́sẹ̀, ṣọ́ra wọn lọ́wọ́. Èmi ò mọ̀. Wọ́n ní Bẹ́fùrọ̀ don apologize. Ibo lẹ ti rí yẹn? Ibo ló ti apologize? Ibo ní Bẹ́fùrọ̀ apologize? Káwọn ọmọ ìfún mi cup náà. Kí ló dé tí throat mi dàbí torí padé mi ṣí window lẹ́yìn? Ẹ get. Ah, ṣẹ́rí, mi ò ever láyé mi ṣọ́ Yèyé Mẹ̀ṣọ́ rí pé bóyá wọ́n máa ṣàbúrú fún mi. Mi ò ever láyé mi ipe à jẹ́ kí n máa bá wọn fi ẹ̀gbẹ́ kan lò since tí wọ́n trust èèyàn kankan, wọ́n lè ṣá. Mi ò ever think ẹ̀ rí. Àṣe àwọn ẹni ibi, àṣẹ sábọ̀dù àti yánníbo, àṣe ikú ń dẹ̀dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹ́kú làwọn méjèèjì ń ṣe. Tókunbọ̀ Abọ́dẹrìn, ah, mo wo fídíò yẹn báyìí, mo dẹ̀ ṣe báyìí. Àṣẹ ẹ̀ nífẹ̀ẹ́ ara yín. Àṣẹ ọ̀rọ̀ Lizzy Anjorin ló sọ yín di bestie. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí wo fídíò yẹn, ẹ lọ sọ́dọ̀ Àtúbọ̀tán àdótòṣì. Ẹ lọ sọ́dọ̀ àwọn blogger warriors, fídíò yẹn wà ń bẹ̀ o. Mo tún ṣí ẹ̀ sórí péjì mi o. Ẹ tí gẹ̀ẹ́tì àṣẹ àwọn ẹni ibi wọ́n dára wọn mọ̀. Ẹ but bẹ́ẹ̀ méjèèjì ṣe wá ń ṣiṣẹ́ ibi, ṣó yẹ kẹ́ tún máa bẹ̀rù ara yín? Ṣebí ibi pa yín pọ̀ ló jẹ́ ẹ̀dọ̀ rẹ̀. Àṣẹ ẹni ibi gan ó ń sá kọ́ wọ́n tún máa fi ibi kàn òun, ibi tó fi ń kànyàn. Now ẹ jẹ́ ń gbé yín débẹ̀ fẹ́yìn tẹ́ ẹ̀ tí rí fídíò. Esabod òun ló fowó ẹ̀ ra tíkẹ́ẹ̀tì o. Tókunbọ̀ fẹ́ Tókunbọ̀ sọ̀rọ̀ ẹ̀ di màálù tó fẹsẹ̀ rìn lọ sílé alápàtà, ó fẹsẹ̀ rìn lọ sábàtíọ̀. Esabod ló tó owó jọ torí pé ó fẹ́ pẹ́pẹ́ Lizzy Anjorin, ó wá fẹsẹ̀ rìn lọ sí ilé ọ̀tá. Do you know how many hours from Highland to Tantalizer? Esabod, ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí wo fídíò yẹn, go and watch that video. Kudos to the cameraman. Ah, Elédùmarè ò ṣe o, ò fìyà ṣàdánwò fún mi, ó jẹ́ ń ṣe ọkọ̀ wá sílé ayé, ó jẹ́ kí ọlọ́kọ̀ tó wà mí wá sáyé kó jẹ́ kí ìrìn àjò mi àti gbogbo spiritual life mi kó bàjẹ́. Ah, gbogbo ẹ̀yin tí ọlọ́kọ̀ tó wà yín wá sáyé tí wọ́n fi ṣàdánwò fún yín, ẹ mọ̀ yìí o. Ah, Esabod ó ra flight ticket, ó dẹ̀ tún rà fún ọmọ ẹ̀ láti lọ pẹ́pẹ́ Lizzy Anjorin, whereas ibi tó ń lọ gan wọn ò nífẹ̀ẹ́. Ibi tí Esabod ń lọ wọn ò nífẹ̀ẹ́. Nígbà tí ọba Onífolójú tó máa ń lọ sọ́dọ̀ Yèyé Mẹ̀ṣọ́, pẹ̀lú bí ọba Onífolójú ṣe ní inú burúkú sí Yèyé Mẹ̀ṣọ́, Yèyé Mẹ̀ṣọ́ ò fìgbà kankan mú Florida pamọ́ fún kankan nu wọn rí. Tí mọ́mí Adébímpé bá lọ sọ́dọ̀ Yèyé Mẹ̀ṣọ́, Yèyé Mẹ̀ṣọ́ ò fìgbà kankan ní kí Florida sáfẹ́ nìkankan wọn rí. Ọba Onífolójú kó tó di pé yẹn bẹ̀rẹ̀ sí ní sínwín, Yèyé Mẹ̀ṣọ́ ò fìgbà kankan mú Florida pé don't go there. Ṣùgbọ́n Esabod ra tíkẹ́ẹ̀tì, olóòfẹ́ lọ bá wọn ṣàjọyọ̀. Esabod, ah, tiẹ̀ ta. Bó ṣe ń wo èmi, èmi ò rìnrìn ìdọ̀tí, mi ò rìnrìn lọ síbi tọ́wọ̀n bá fẹ́ mi. Bí mo ṣe kéré mọ́ yìí, mo níyì jù yálà ya ẹ̀ lọ. Ìwọ ló rìnrìn ọ̀tá, ló rìnrìn àrè, ló rìnrìn àrìn dànù tí wọ́n tún ba tiẹ̀ jẹ́. Àṣé wọ́n tiẹ̀ ti tébù lẹ́ẹ̀dì ẹ̀, wọ́n ti sọ irú ẹ̀dá tó jẹ́ kó tó lè mú ọmọ Ìgbò. Ẹ má gbọ́ o. Esabod wá dé Tantalizer, gọ́dọ̀ta ẹ̀yán níbo tí ògìrì bá wá, gọ́dọ̀ta àgbélù àgbé pàràrà pàràrà, wọ́n á lọ pàdé wọn ní airport, gbogbo ayé máa rí. Tẹ́lẹ̀ bá dé, wọ́n á lọ pàdé wọn ní Esabod, I'm a celebrity blogger who can takulaya the mafia. Mò ń bá president wí, mò ń bá governor wí, kò sẹ́ni tí ò mọ̀ mí. Goddaughter ẹ̀ máa recognize ẹ̀ kọ́ gbé pàràrà pàdé ẹ̀ ní airport. Àfi bíi pé ẹ̀sìn yẹn ò tó, ó wá dijọ́ ìgbọ́kọ, ó di ọjọ́ ìgbọ́kọ. Esabod wa ń bóyín. Àṣé wọ́n ti sọ̀rọ̀ ẹ fáwọn guest ń bẹ̀ pé eléré ibú ni ẹ, ọpá lágbà kò ní ẹ, pé ó láyọ̀ o, pé ó dẹ̀ ṣerú ẹ̀ fọmọ o. Ìwọ tó dẹ̀ ṣègbéyàwó fọmọ rí, tó ṣègbọ́kọ fọmọ rí, ò lè mọ iye ẹ o. Wọ́n ti mọ̀ pé ògẹ́sẹ̀ méjèèjì wọlé ọlá, ilé ọlá máa ń dahoro ní o. Mi ìmọ̀ ẹ tó ta wọ́n lólobó pé kọ́ má jẹ́ ó fọwọ́ kan ọmọ wọn o. Ọmọ tó ṣègbọ́kọ dúró sáàrin, Esabod dúró sáàrin, ọmọ tó ń ṣe ìgbọ́kọ wà lẹ́gbẹ̀ẹ́ òsì, ìyá ọmọ ìgbọ́kọ ó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún. Ẹ gbọ́, wọ́n wá ń jó báyìí, wọ́n fẹ́ pẹ́pẹ́ ni o. Esabod ó bá ṣí eyín burúkú tìmùtìmù kẹ́gbìn dà sínú ojú la rí ìfẹ́ òdenu ló bá ṣí eyín yẹn. Arábìnrin kan tó lòun sọkọ àtìyàwó pọ̀, Nìyẹn bá wò yá báyìí, ló bá tètè ya pé goddaughter Esabod pé, "Stay by your daughter side, stay by your daughter side." Now, èyí tó wá jẹ́ pabambarì ibẹ̀, ẹ lọ wo fídíò yẹn o. Goddaughter Esabod gan ò tí lè mú mọ́ra pé jẹ́ kí n tẹ̀ ṣojú ayé. Wọ́n dẹ̀ mú Esabod, wọ́n dẹ̀ rọ sẹ́gbẹ̀ẹ́. Ipò oníyanjú bàbá tèmi jẹ́ ọlọ́wọ́ òfò. Wọ́n dẹ̀ rọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ mọ̀, tó bá tiẹ̀ ṣèké fún yàn, wàá tiẹ̀ jẹ́ pé mi fẹ́ jẹ́ kẹ́niyẹn mọ̀ tó kúbọ̀ wọ́n ọ̀ràn ẹ, wọ́n yẹ̀yẹ́ ẹ. Wọ́n ní ìyá ọmọ onígbọ́kọ ya sọ pé aládùnwò má bà tèmi jẹ́. Immediately bọ́n ṣe sọ báyìí, ọmọ yẹn ló ta ìyá ọmọ ìgbọ́kọ, òun ló ta lólobó o, wípé wo olórí burúkú tí ń fọwọ́ kan ọmọ ẹ̀, ó yá, lọ dúró sẹ́gbẹ̀ẹ́, lọ dúró sẹ́gbẹ̀ẹ́ ọmọ ẹ̀. Ẹsẹ̀ ẹ mọ̀, tó bá ṣe òfófó fún yàn gbà mí, wá sọ pé jẹ́ tiẹ̀ ló style mi fẹ́ kẹ́niyẹn mọ̀. Wọn ọkọ̀ kẹsàbọ̀dù má mọ̀. Ẹ lọ wo fídíò yẹn, ẹ̀yin tẹ́ bá ti wò lórí TikTok, come to Facebook. Àwọn blogger wa olúwa lórí TikTok, ẹ bá wa post fídíò yẹn sórí TikTok. Ẹ lọ wo fídíò yẹn. Wọ́n fi Esabod ṣẹ̀sín níjọ́ ìgbéyàwó. Alágbàkò aládánwò lèèyàn máa ń sọ pé wá, lágbájá báyìí ń bọ̀ nbí wẹ́ party mi o. Jọ̀tọ̀ èmi náà máa ń ṣe bẹ́ẹ̀. Ẹni tí bá suspect pé wá, máa ti pàbúrò mi, máa ti pa àwọn tó súnmọ́ mi pé wá, lágbájá kan ń bọ̀, aláburú ayé ni, alágbàkò ni o. Tó bá ti dé ẹ̀jọ́ tójú tì yẹ làpàrọ̀ òfin ríran. Ẹ bá mi máa wò ó, àníkàbúrú o. Wọ́n ti sọ̀rọ̀ ẹ tó kúbọ̀. Tó bá sọ̀rọ̀ ẹ dáadáa, tó bá jẹ́ pé bí wọ́n ṣe ké eyín ẹ sókè bí ẹran sísun, wọ́n sọ̀rọ̀ ẹ dáadáa fún ọmọ tó pe ìyá ìgbọ́kọ ṣàkíyèsí, ọmọ yẹn ò ní rí ẹ bí threatening pé aburú ló bá wá. Ah! Ẹ lọ wo fídíò yẹn, ó wà lọ́dọ̀ Yorùbá ni mí. Yorùbá ni mí ṣe gbé fídíò yẹn. Ó wà lọ́dọ̀ Àtúbọ̀tán Àdótòṣì, ó wà lọ́dọ̀ Alábòsí ni mí, ó wà lọ́dọ̀ gbogbo àwọn warriors blogger. Mo share fídíò yẹn náà sórí péjì mi, ẹ lọ wò ó. Ah! Mo ní ẹ gbà mí, Elédùmarè ó ṣé o tí mi níyà tó ń rìnrìn ẹ̀sìn, tí ó ń rìnrìn àrè. Owó ààrẹ ló fi ra ticket o, ó dẹ̀ rìn sáàrin ọ̀tá. Ah! Kristian má ti wá sí mi bọ́ bàǹgẹ́lì rẹ̀ ti wí, ní àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Ó yẹ kí n play video yẹn fún yín bí ni, but mi fẹ́ play anything that concerns them on my page. Christian àṣe aládánwò alágbàkò mọ́ra wọn, wọ́n tún ń sá fún àgbákò kó má fi tanra wọn. Esabod, àṣé wọn ò tiẹ̀ like ẹ. Àṣé torí pé wọ́n fẹ́ fi ẹ́ bá Lizzy Anjorin jà, wọ́n fẹ́ jẹ́ kó máa bá wọn bú Lizzy Anjorin. Aṣọ òun ló ṣe bára ẹ láwùjọ àwọn wèrè. Sorí ń sìn gbogbo àwọn tó nífẹ̀ẹ́ dénúdénú, orí inú ẹ̀ ti takò òde ẹ, ó ti lé wọn dànù. Wọ́n àárín ọ̀tá, odindi mother of the day, ó kàn fọwọ́ kan ọmọlẹ́gbẹ̀ẹ́ ni o, tó ṣe eyín ẹ̀ burúkú sókè bí ẹran sísun. Wọ́n dẹ̀ pé ọmọ tó ní kó máa ṣọ́ ẹ nìyẹn, ìyẹn gẹ́ yẹn, mi fẹ́ dárúkọ ẹ tì mọ́, gẹ́ tó wọṣọ góòlù oníbàbúwáyà oní tornado wind. Ó dẹ̀ pé ìyá ìgbọ́kọ, ó ní dósẹ̀gbẹ́ ọmọ yìí, dósẹ̀gbẹ́ ọmọ yìí. Ó dẹ̀ rọra pé gẹ́ yẹn wá ṣojú múrú. Ó ní Esabod ló wà láàrin o, ọmọ tó ń ṣe ìgbọ́kọ wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ìyá ìgbọ́kọ wà lẹ́gbẹ̀ẹ́ òsì. Gẹ́ yẹn dúró sọ̀kan báyìí. Bí gẹ́ yẹn ṣe rí tẹ́sábọ̀dì ṣí eyín burúkú bí ẹran sísun báyìí, eyín ikú, eyín àrùn, ọmọ yẹn kàn ní ọmọ yẹn kúrò mi tó wà, ó dẹ̀ lọ bá ìyá ìgbọ́kọ, ó ní jọ kúrò mi tó wà ní, dúró sẹ́gbẹ̀ẹ́ ọmọ yẹn, dúró sẹ́gbẹ̀ẹ́ ọmọ yẹn. Mi ò mọ̀ bóyá Esabod fi nǹkan burúkú sọ́wọ́ ni o tó fẹ́ fi pọ́ ọmọ yẹn lára, bóyá Esabod fẹ́ ṣàbúrú ìyá ọmọ yẹn gan. Ìyá ọmọ yẹn, tó bá yẹ pé ìyá ọmọ yẹn trust Esabod, ó nífẹ̀ẹ́ Esabod bẹ́ẹ̀ Esabod ṣe ń portray ẹ̀ pé Esabod, tí ìyá ọmọ yẹn bá nífẹ̀ẹ́ tán pọ́n ẹ lé, tí ọmọ Yíbò tó pè wọ́n, tí yẹn ò bá tiẹ̀ mọ̀ ẹ́, ó yẹ kí ìyá ọmọ yẹn sọ fún ọmọ Yíbò yẹn pé má worry, ìyá wa ni. Èèyàn ò lè yèyé mẹ́ṣọ́ àbí mọ́mí Adébíyí pé ò lè wà lẹ́gbẹ̀ẹ́ ọmọ mi, kéèyàn kan wá pè mí pé dúró sẹ́gbẹ̀ẹ́ ọmọ, máa ní, "No, don't worry, they are my mom, don't worry," torí màá jẹ́ kó yẹ pé ò mọ̀ wọ́n ni.
They are my mom, they can never do me no harm. But torí pé ìyá ìgbọ́kọ̀ ti mọ̀ pé lórí ibú ni ẹ́, ah, immediately tó sọ̀rọ̀ yẹn báyìí, wọ́n dẹ̀ rọra gbé ẹsẹ̀ gbẹ̀. A fẹ́ rí the end of that video. A fẹ́ rí the end of that video. Esabod, how do you feel nínú hall yẹn? Bọ́n ṣe rọra rọ ẹ, wọ́n dẹ̀ rọ ẹ immediately tó sọ pé dúró sẹ́gbẹ̀ẹ́ ọmọ ẹ, dúró sẹ́gbẹ̀ẹ́ ọmọ, I suspect something, dúró sẹ́gbẹ̀ẹ́ ọmọ ẹ. Ó dẹ̀ kúrò lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún tó dúró sí, ó dẹ̀ wá rọ ẹ̀ dànù lẹ́gbẹ̀ẹ́ òsì, ó dẹ̀ sáré guide ẹ, wọ́n sáré gaslight ẹ. Go and watch the video. Wọ́n ti Esabod ti rìnrìn àrìn làwọn ti ṣẹ̀sín. Owó ticket, owó flight, owó pepper dem, how market. Ọmọ ẹ náà wọ́n wá tà yẹn nù, ìyẹn náà wá dá dúró bí omi adágún bí wọ́n ti pọ́n rí pé yẹn ní HIV. Ah, sórí nígbà tí ìyá ìgbọ́kọ wá yan àwọn báyìí tọ́tọ̀ ya fọ́tò, ìwọ ló ń ya wọ́n sí eléri ibú ààrẹ wàá lùbẹ́ yèyé mẹ́ṣọ́, yèyé mẹ́ṣọ́ ò sí ń bẹ́ẹ̀, ìwọ ló wà bẹ́ẹ̀, wọ́n ló ya wọ́n sí pé lórí burúkú ẹ̀ tuntun wá wọ́n ṣe wá lórí burúkú yóò bò ń tó pe wèrè síbí wọ́n ṣe wá. Ah, Tókunbọ̀ Abọ́dẹrìn, ó ṣẹ̀sín. Mi ò tí ì rí celebrity tó ń rìnrìn àrè, mi ò rí block yẹyẹ brity ni ẹ o, tó bá celeb ni. Hey! Tó bá àwọn tó jẹ́ celeb tó ganu ayé, àwọn lọ́lọ́ ń pàdé ní airport tó ń lùlù odidi. Ìwọ tó wá àwọn tó wá láti Nàìjíríà nìyẹn, Africa to Africa. Ìwọ tó wá láti odidi island, ìwọ ẹlẹ́sìn, ìwọ ẹlẹ́sìn, ìwọ tó jẹ́ èèyàn, kò síbi tí Lizzy Anjorin bá dé tọ̀ ní recognize. Sórí bá a ṣe kéré mọ́ yìí, ibi tó ti ń pọ́n wa lé gẹ̀gẹ̀ tó máa recognize alámárìn àwọn orírìn ìdọ̀tí. Ah, Tókunbọ̀, onídọ̀tí ni ẹlẹ́sìn ni ẹ́. O dẹ̀ torí àtẹnujẹ, àtẹnujẹ, àtilẹ̀jẹ, àtójújẹ, àtimújẹ, àti gbogbo gbogbo ìgbésí ayé ẹ jẹ, ó dẹ̀ lọ ṣẹ̀sìn àwọn rò, kámẹ́rà dẹ̀ gbé ẹ live and direct.
Are you cooking today, promise, or tomorrow?
You can see I'm doing live chat.
Yeah, I'm just asking you.
Don't ask me any message, any question. Well, I'm doing on live chat. I'm on camera. Okay? Close the door. If you want pommes, tell your sister to put it inside the oven for you and bake it.
Oh, yes, it.
Ẹ let her finish now. Kò ní jẹun tán kó tó bẹ́ẹ̀ ṣe ni ẹlẹ́nu yamayama. Nígbà tó ti jẹ rice, torí pé òun fojú rí pommes, o tún wá fẹ́ jẹ pommes again. Ṣé ẹ̀ máa jẹ lékè mo yó? Ṣé ẹ̀ máa jẹ lékè mo yó? Ìgbà tẹ́mi wà ní èjẹ̀, gàrí ni mò ń mu. Mi ò mú nǹkan tó jẹ́ pommes, gàrí mò ń mu. Tí bá dé láti school, màá jẹ gàrí àti kúlíkúlí àbẹ́jà dídín. Tí bá ti dé gàrí báyìí, màá bẹ́ẹ̀ bá mi bu gàrí, wọ́n tó bá mi fi ṣúgà sí i ńgbà mi. Ìgbà mi ìjàdè, wọ́n bá mi fi block sí i, wọ́n bá fún mi ₦5. Màá lọ lórí ẹja dídín lọ́dọ̀ ìyá Ṣínèdú. Orí ẹja òun ló máa ń tóbi ní ₦5. Orí ẹja panla ẹ ṣáwá ṣáwá ni ₦5 ní ìyá Ṣínèdú máa ń dín gbà yẹn. Mi ò ní ra àárín torí àárín ò tóbi. Àwọn orí ẹja ẹ̀dẹ̀dẹ̀, ìyá Ṣínèdú kò kí yẹ gbogbo ìdọ̀tí inú ẹ̀ kúrò ń bẹ̀. Òun dé sí oúnjẹ rice, kò mú gàrí rí bó ṣe wà yẹn. Oúnjẹ pommes ẹlẹ́nu yamayama. Wọ́n sọ pé nìkan yìí tì wọ́n ní yìí tì kan tó bẹ́ẹ̀ ṣe pommes, ó jẹ́ pommes àti chicken wings. Tẹ́mi wá wà ní èjì ẹ̀ gbà yẹn sórí ìbẹ́ èmi ò tún ní sanra. Nonsense and ingredient. Ẹ̀dá máa bá ṣòwò lọ. Àní Esabod, ó fi owó ara ẹ̀ ra ticket, ó fi owó ara ẹ̀ ó fi ra ticket, ó dẹ̀ lọ sí Tantalizer, ó tún mú ọmọ dání. Ticket èèyàn méjì ló rà o. Ibi tó tún torí ẹ̀ lọ, wọn ò dẹ̀ trust ẹ̀, wọ́n dẹ̀ yẹ̀yẹ́ ẹ̀ níjọ́ party. Mi ò rí rẹ̀ láyé mi o. That means you are not invited. Esabod, if you are invited, wọn ò ní treat ẹ trash bẹ́yẹn níbi tẹ́ tí jọ ń jó. Ẹni téèyàn bá fẹ́ rí lèèyàn ṣe bẹ́ẹ̀ fún un. Ó mú mi rántí ìjọ tí obìnrin kan ṣe wedding, tí obìnrin kan báyìí lọ ń ṣe báyìí, tó lọ ń mú owó yípa orí ẹ̀, cameraman ló lè dànù. Disgrace ayé. Esabod, Lizzy Anjorin, torí pé òun ṣe ni àpọ́nlé, wo bí Yèyé Mẹ̀ṣọ́ ṣe ń pọ́n ilé tó ń yẹ ẹ sí, ṣùgbọ́n torí pé orí inú ẹ̀ ti takò òde, orí ẹ̀ ti burú, orú búburú ló gbé wáyé.
Òun ló ṣe belong síbi tó ti máa ń yẹ̀yẹ́ ẹ̀.